الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام الأتمان الأكملان على أفصح البشر لسانا نبينا محمد وعلى آله وصحبه ومن صار على نهجهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run, a gbé ẹyìn fún Ọlọ́run, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad, ẹni tó ṣe pé òun ní fi ń lọ́lá jù inú ẹni tó sọ èdè Lárúbáwá, pé a sọ Lárúbáwá, kò sẹ́nìkan tó sọ Lárúbáwá tí fi ń lọ́lá tó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àti àwọn aráalé rẹ̀ láwọn tí wọ́n gbà fún Ọlọ́run ọba láàrin wọn. Wọ́n dé ọ̀dọ̀ àwọn sàhábà rẹ̀, ẹni ọ̀wọ̀, ẹni àpọ́nlé, fi wá kárí gbogbo àwa àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá rìn lórí ìlànà wọn lọ fi díjọ́ kẹ́yìn. Akíra wa ní ọkùnrin, ní obìnrin, ní ọmọdé lágbà, níbi tí ẹnì kọ̀ọ̀kan wa ti ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá ní gbogbo orígun ayé. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ètò wa tí gbogbo wa ti mọ̀ sí ìkọ́ra ẹni ní èdè Lárúbáwá, èyí tí a fi bára wa sọ̀rọ̀ ní dédé àkókò yìí náà ni èyí tó jẹ mọ́ a fẹ́ lọ sójú tableau, àní kọ̀ǹkan lénìí, ṣùgbọ́n àwọn nǹkan míì náà tún ń bẹ tó ṣe pé ó ṣe pàtàkì tó yẹ ká mọ̀. Ní abẹ́ bẹ́ẹ̀, a kí àwọn olóòtú wa tó ṣe pé wọ́n ń gbìyànjú gbogbo ìgbà láti lè máa yọ tuntun tuntun jáde fún wa, kó lè máa jẹ́ àlékún fún ẹnì kọ̀ọ̀kan wa nínú ìmọ̀, inú àgbọ́yé. Ọlọ́run kó bá ní kí wọn, Ọlọ́run kó bá ní san wọ́n ní ẹ̀san rere, kó wá bá ní san gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run kó bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rere lórí gbogbo ìgbìyànjú wọn tí ètò yìí fi ń lọ, tí ò dúró ńgbà kan. Ọlọ́run ní ọba ẹlẹ́san, kò sí ohun tí ẹ̀yàn ṣe fún Ọlọ́run ọba tí ò ní gba ẹ̀san rẹ̀. Gbogbo ìgbà tí àníyàn tó bá sì ti dá ń bi iṣẹ́, kẹ́yàn fọkàn balẹ̀ pé alhamdulillah, á gba ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tá à ń ṣe yìí, Ọlọ́run má tàn wá ní oore bẹ̀. Èyí tí a fi bára wa sọ̀rọ̀ lénìí náà ni ìkan nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n gbà wá. Àwọn olùmọ̀ ló gbà wá látọ̀dọ̀ tani? Láti ọ̀dọ̀ ẹni tí gbogbo wa mọ̀ náà ni sọ̀hábà alápọ̀nlé Umar bin Khattab radiyallahu anhu. Gbogbo wa náà la mọ̀ Umar pé òun ni khalifa èkejì lẹ́yìn Abubakar Siddiq. Ngbàtà Anabi fayé lẹ̀, Anabi fi ipò ńlẹ̀ fún àwọn ẹnìkan Tó ṣe pé àwọn mẹ́rin tó sì ṣe pàtàkì kí gbogbo mùsùlùmí kí wọ́n mọ̀ wọ́n pé àwọn tá la rólé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ wọn náà ni as-sahabiyil jalil Abubakar Siddiq radiyallahu anhu, tó ṣe pé òun náà ni bàbá ìyá ńlá wa Aisha. Nígbà tí Abubakar lọ, ó kan Umar bin Khattab radiyallahu anhu. Ìgbà Umar lọ, ó kan Uthman bin Affan radiyallahu anhu. Ìgbà Uthman lọ, ó kan Ali ibn Abi Talib. Àwọn mẹ́rin náà nìyẹn tẹ́yìn ò gbọ́dọ̀ máa mọ̀ wọ́n. Ẹni tí a fẹ́ wá mọ́rọ̀ rẹ̀ wá nu wọn náà ni Umar bin Khattab radiyallahu anhu. Ó sọ ọ̀rọ̀ kan kalẹ̀ tó ṣe pé ọ̀rọ̀ yìí àwọn àfáà wọ́n gbé yẹ̀ wò, wọ́n wò ó lọ́tún, wọ́n ṣe dìrọ́sà rẹ̀, wọ́n kẹ́kọ̀ọ́ púpọ̀ látara ọ̀rọ̀ yìí pé tó ọ̀rọ̀ yìí ǹjẹ́ ó ṣe é fi tì sọ́dọ̀ Umar àbí ó ṣe é fi tì sọ́dọ̀ rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀, ṣùgbọ́n wọ́n múnú rẹ̀ tí ó sì máa jẹ́ àǹfààní fún àwa. Èyí tí wọ́n wá múnú ọ̀rọ̀ yìí tó tan mọ́ èdè Lárúbáwá náà ní gbólóhùn Umar pé ta'allamu al-arabiyyata fa innaha minad-din. Ta'allamu al-arabiyyata fa innaha minad-din. Ẹ̀kọ́ èdè Lárúbáwá, ta'allamu al-arabiyya, ẹ̀kọ́ èdè Lárúbáwá, nítorí kíni? Innaha, èdè Lárúbáwá yìí tẹ́ rí yìí, minadin, inú ẹ̀sìn lòun náà wà. Ẹ̀yàn gbọ́dọ̀ wá sọ pé tó ṣe bẹ́ẹ̀ dè ní kí la fẹ́ fi ṣe, kò ṣe é yọ kó. Òun náà ni irinṣẹ́ tó lè ràn wá lọ́wọ́ láti lè fi gbọ́ èdè, láti lè fi gbọ́ ẹ̀sìn. Bẹ́yàn ó bá gbọ́ ẹ̀sìn yìí, ó yẹ kó lè gbọ́ èdè yìí. Ṣùgbọ́n gbàtédè ò bá yéèyàn, báwo lẹ̀sìn ó ṣe yéèyàn? Yóò nira. Làwọn àfáà wọ́n fi ka èdè kún púpọ̀ pé gbogbo ibi tíyàn bá wà láyé, bó bá fẹ́ nífọ̀kànbalẹ̀, àfi kó kọ́ èdè, kó gbédè wọn. Bá a bá sọ pé ẹ̀sìn Islam, a fẹ́ gbọ́ ẹ̀sìn Islam yìí, àfi ká gbọ́ èdè ẹ̀sìn náà yìí. Kí wá ní èdè ẹ̀sìn yìí náà ní èdè Lárúbáwá, al-Arabiyya. Ní abẹ́ gbólóhùn yìí, ta'allamu al-arabiyya fa innaha minad-din, lábẹ́ gbólóhùn yìí, ẹ̀kọ́ méjì la fẹ́ kọ́ ń bẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, makanatu lughatil arabiyya, ipò wo ni Lárúbáwá kó? Qima lugha al-arabiyya, báwo ni Lárúbáwá ṣe tóbi tó? À ń sọ̀rọ̀ nípa rẹ̀. Nǹkan kejì tá a tún fi bára wa sọ̀rọ̀, báwo la ṣe sọ èdè yìí, báwo la ṣe sọ di ohun táwọn ọmọ tí wọ́n máa kọ́ kó lè máa ràn wọ́n lọ́wọ́ láti lè fi gbọ́ ẹ̀sìn yìí. Ó jẹ́ nǹkan méjì tá a fẹ́ fi bára wa sọ̀rọ̀. Bá a bá mú nǹkan àkọ́kọ́ ń bẹ̀ náà ni qima wa makanatu lughatil arabiyya, títóbi èdè yìí àti ipò tí èdè yìí ní. Ní abẹ́ rẹ̀, yóò wù mí ká di nǹkan mẹ́ta mú lábẹ́ pé a fẹ́ sọ pàtàkì èdè Lárúbáwá, ipò tí èdè Lárúbáwá ní. Ẹ jẹ́ á mú nǹkan mẹ́ta tá a bá fẹ́ gbádùn àní méjì yìí. Nǹkan àkọ́kọ́ ń bẹ̀, al-lughatul arabiyyatu hiya lughatul Qur'anil Karim. Èdè Lárúbáwá tá à ń sọ yìí, òun náà ní èdè alukur'an. Gbogbo mùsùlùmí ní ka alukur'an ló sì fẹ́ ka alukur'an. Kò sí bẹ́yàn ṣe lè jẹ́ mùsùlùmí tí ò gbẹ́dọ̀ máa di ẹ̀rán pé aa alukur'an èmi náà gbẹ́dọ̀ ká.
Ìgbà tí wọn ò kúkú ò fi Yorùbá fi kọ́, wọ́n lè tú u sí Yorùbá àbí kí wọ́n tú u sí Faransé àbí kí wọ́n tú u sí English, àmọ́ kíkà rẹ̀ a nídìí Lárúbáwá láti lè fi ka Alukur'an. Kùránì yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èdè Lárúbáwá lọ́lọ́run ọba fi sọ Alukur'an kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bó bá wá rí bẹ́ẹ̀, á rí i pé èdè tó pàtàkì ni. Èdè pọ̀ láyé, kí ló wá fà á tó ṣe pé Ọlọ́run ọba wá sọ Alukur'ani kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá tí ò sọ kalẹ̀ pẹ̀lú èdè míì? Èèyàn fi ń yé wa pé ihun tó tóbi ni èdè Lárúbáwá. Ọlọ́run sọ ohun tó tóbi kalẹ̀ pẹ̀lú ohun tó tóbi. Ó sọ Alukur'ani tó tóbi kalẹ̀ pẹ̀lú èdè tó tóbi tí fi ń ju gbogbo èdè lọ. Tá a fi rí i pé èdè Lárúbáwá yìí, èdè tó pàtàkì ni, èdè tó tóbi ni, nítorí pé Ọlọ́run ọba ìgbà tí ó sọ Kùránì kalẹ̀, èdè Lárúbáwá yìí ló fi sọ Kùránì kalẹ̀. Ọlọ́run sọ ọ̀pọ̀lọpọ̀ tírà kalẹ̀, ṣùgbọ́n Àlùkùránì ló dé ló jẹ́ olórí gbogbo àwọn tírà tí Ọlọ́run ọba sọ kalẹ̀. Kò wá sí tírà kan nínú gbogbo tírà tí Ọlọ́run sọ kalẹ̀ tá a lè fi wé Alukur'an Kerim. Èyẹn jẹ́ kan. Nǹkan kejì ni pé èdè Lárúbáwá yìí, lógàtú nabiyyikum Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní èdè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ò ní èdè kan, kò sọ èdè kan tó kọjá èdè Lárúbáwá. Gbogbo wa la sì ṣe kí ni la fẹ́ràn ànábì, la ń fẹ́ tẹ̀lé ànábì. Bó o láṣẹ wá sọ pé à ń tẹ̀lé ànábì tá à ní fẹ́ràn èdè ànábì? Dandan ni ká fẹ́ràn èdè rẹ̀. Ó di méjì. Ẹ̀kẹta tá a fi mọ pàtàkì èdè yìí náà ni pé èdè Lárúbáwá, lọ́gàtú dìínìkùn, èdè ẹ̀sìn yín ni, èdè ẹ̀sìn Islam ni. Ẹ̀sìn kọ̀ọ̀kan ló ní èdè rẹ̀, ṣùgbọ́n ẹ̀sìn tiwa, èdè rẹ̀ Lárúbáwá ni. Ìran kọ̀ọ̀kan náà ló nédè rẹ̀, àmọ́ Ọlọ́run ọba fi ẹ̀sìn fi ṣe ẹ̀ṣọ́ fún wa, ó fi ẹ̀sìn fi pọ́n wa lé. Ẹ̀sìn ju èdè lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ó ju èdè lọ, ó ju ìran lọ, ó ju gbogbo nǹkan lọ. Gbogbo ohun tó tá a bá ti pè léyàn tí ò bá ti sí ẹ̀sìn lára rẹ̀, asán ni, tí ò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀sìn ó tóbi púpọ̀ láfi mọ̀ pé èdè Lárúbáwá yìí, òun náà ni èdè ẹ̀sìn wa. Ó jẹ́ nǹkan mẹ́ta. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí á tráyì láti ṣe àlàyé lábẹ́ ọ̀kọ̀ọ̀kan. Ó nídìí àlàyé tá a fọ̀ sí wẹ́wẹ́ fún wa. Ká gbé látòrí nǹkan àkọ́kọ́ pé al-lughatul arabiyya hiya lughat al-Qur'an, náà ní èdè al-Qur'an tí Ọlọ́run ọba sọ̀kalẹ̀ fún wa. Bàbá wọnú al-Qur'an bí ààyè 11 nínú al-Qur'an lọ́lọ́run ọba ti pè èdè Lárúbáwá, ló pe Lárúbáwá àrọ̀bíyà àrọ̀bíyà. Ọlọ́run ọba pè tó ṣe pé fi ń ṣe àpọ́nlé fún èdè yìí bí ọ̀nà 11 nínú al-Qur'an al-Karim. Á tíráyì láti mú bí súrà márùn-ún ńbẹ̀ kó lè máa jẹ́ àrídájú fún ẹnì kọ̀ọ̀kan wa tí òfin ní síyè méjì ńbẹ̀ lórí pé ǹjẹ́ èdè yìí èdè alukurani ni àbí kìí ṣe èdè alukurani. Ọlọ́run ọba sọ fún wa nínú súratu Yusuf aya 2, a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahman rahim, inna anzalnahu qur'anan arabiyyan la'allakum ta'qilun. Inna, dájúdájú àwa Ọlọ́run, A ti sọ ọ̀rọ̀ ńgbà tá à ń kọ́ Lárúbá ń pé àwọn gbólóhùn kan ń bẹ tó ṣe pé Ọlọ́run nìkan ni máa ń fi ṣọlá, tẹ̀dá ò lè lò fúnra ara rẹ̀. Kó sọ pé àwa, ẹ̀yin ta ni? Èmi ni, àmọ́ kì í ṣe àwa. Àfonífàárí tó fẹ́ ṣe fáàrí tí ò sì dáa, kò pọ́n lé, òun ni ó sọ pé àwa lóhun nìkan. Ìgbà tá a bá sọ pé àwa, ìyẹn pé a pọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ nìkan ṣoṣo bá wọn sọ pé àwa, onífàárí ni, onífàárí ni. Ọlọ́run nìkan ló lè fi ṣọlá, ló sì lò ó inú Àlùkùránì tó pọ̀. Inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Inna gbólóhùn yìí, Ọlọ́run ọba fi máa ń ṣe ọlá pé àwa Ọlọ́run nazzalnahu anzalnahu, àwa la sọ Alukur'ani kalẹ̀. Inna anzalnahu, àwa Ọlọ́run ọba, dájúdájú àwa Ọlọ́run la sọ Alukur'ani kalẹ̀. A sọ kalẹ̀ Qur'anan arabiyya, ní Qur'ani tó ṣe pé Lárúbáwá ni, kì í ṣe Faransé, kì í ṣe English. Qur'anan arabiyya, Alukur'ani Lárúbáwá ni. Nítorí kíni? La'allakum ta'qilun, kẹ́ ẹ lè ṣe làákàyè. Ẹ̀yin náà ẹ bá wò ó, ó nídìí làákàyè ó pọ̀ tí Ọlọ́run ọba ṣe sọ Alukur'ani kalẹ̀ ní Lárúbáwá. Ẹ̀kọ́ wà ń bẹ̀ tó pọ̀. Níbòmíì nínú súrà míì, Súratu Zumar, Ọlọ́run tó ń sọ fún wa pé Qur'anan arabiyyan ghayra dhi iwaj. Qur'anan arabiyya, Alukur'an Lárúbáwá ni, èdè Lárúbáwá la fi sọ kalẹ̀. Ghayra dhi iwaj, Kùránì tó ṣe pé kò sí ìyapa kan bẹ́ẹ̀, nǹkan kan ò takora wọn bẹ́ẹ̀, kò sí ọ̀kan tó jọ ọ̀kan bẹ́ẹ̀, kò takora wọn. Nítorí kíni? La'allahum yattaqun, kí wọ́n bá lè páyà Ọlọ́run ọba. Bá a bá tún lọ́nu súrà míì, Súratu Fussilat, Ọlọ́run tó ń sọ fún wa pé kitabun fussilat ayatuhu qur'anan arabiyyan liqawmin ya'lamun. Kitabun, tírà yìí tá a fi ránṣẹ́, fussilat ayatuhu, Ọlọ́run ọba ṣàlàyé gbogbo àyà tí bẹ́ńbẹ́ tí ọ̀kan ò takò ọ̀kan, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣàlàyé, kò sí nǹkan kan tó takora wọn bẹ́ẹ̀, ó fojú hàn. Ọlọ́run wa ní Qur'anan Arabiyyan, ibi tá a fẹ́ lò nìyẹn. Qur'ani yìí Lárúbáwá ni, èdè Lárúbáwá ni la fi sọ̀kalẹ̀. Liqawmin ya'lamun, a sọ̀kalẹ̀ fáwọn ará tó ṣe pé wọ́n mọ̀ la sọ̀kalẹ̀ fún. Ọlọ́run ò sọ Kùránì kalẹ̀ fún alágídí, kò sọ̀kalẹ̀ fún alátakò, ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ mọ̀ lọ́lọ́run bá sọ Kùránì kalẹ̀ fún. Bá a bá tún wọnú súrà mí ẹ̀kẹrin, Súratu Nahl, Ọlọ́run tún sọ fún wa pé walaqad na'lam annahum yaqulun. A ti mà dájúdájú, àwọn Ọlọ́run ti mà. A mọ̀ kí ni? A mọ̀ ohun tí wọ́n pé wọ́n máa sọ. Innama yu'allimuhu bashar, pé Kúránì yìí ẹ̀dá kan ní fi ń ma ànábì, ẹ̀dá kan ní ń kọ́ ànábì ní alukur'an, kì í ṣe pé Ọlọ́run ọba ló gbé e fún. Àwọn èèyàn máa sọ bẹ́ẹ̀. Inú táwọn kèfèrí Mákà ń sọ ni pé ọ̀rọ̀ yìí ju ànábì lọ, ọ̀rọ̀ eléyìí ó ti ju ànábì lọ. Ẹnìkan ní ń kọ́, ẹni tí wọ́n ń kọ́ ń gbà ni wọ́n pè ní Nàjàrú Rúmi ní Maka, pé òun ní fi Kùránì fi ma ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ oyé ànábì pé ohun tí wọ́n ń sọ ni má jẹ́ ó bà ẹnu jẹ́. Wọ́n máa sọ ẹni tí wọ́n ń sọ ọ̀rọ̀ sí lára tí wọ́n ń bínú. Àyìnmáyé ọ̀rọ̀, àyìnmáyé ibú, àyìnmáyé sọkísọ, kí ló kù tí wọ́n sọ sára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Ọlọ́run ní má jẹ́ kí yẹn kó bà ẹnu jẹ́, má fi kágara. Èyí tó lọ mọ̀ pé ohun tí wọ́n ń sọ, innama yu'allimuhu bashar lisanu alladhi yulhiduna ilayhi ajami. Ẹ wá rí ahọ́n tí wọ́n fi ń sọ, tí wọ́n fi ń sọ sí, tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ sára Alukurani yìí, ahọ́n kan tí kìí ṣe ahọ́n Lárúbáwá, kìí ṣe ahọ́n Lárúbáwá, àjàmí ni, kò yé wọn ni. Wọn ò wá mọ̀ pé hadha lisanun arabiyyun mubin, eléyìí òun gan ni ahọ́n arabiyyun, ahọ́n Lárúbáwá, mubin, tó fojú hàn tí ò sí àtakò ń bẹ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run fi jẹ́ á mọ̀ pé èdè Lárúbáwá yìí náà lòun Ọlọ́run ọba fi ṣe kíni, fi sọ Alukur'ani kalẹ̀ fún Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Bó bá wá rí bẹ́ẹ̀, ìgbà táwọn ọ̀tá Islam tí wọ́n tún fẹ́ máa tako alukur'an, bàbá wo Suratul Isra, tó ṣe pé wọn ò fẹ́ gbà fún Ọlọ́run, Ọlọ́run wá sọ fún wọn pé la'in ijtama'atil insu wal jinnu ala an ya'tu bimithli hadha al-Qur'an. Bó bá ṣe pé àwọn ènìyàn àtàwọn àlìjẹ̀nú wọ́n lọ kóra wọn jọ pé káwọn múrúfẹ́ alukur'ani yìí wá, la ya'tuna bimithlihi, wọn ò lè múrú rẹ̀ wá, walau kana ba'duhum li ba'din dhahira, kódà kí apá kan wọn kí wọ́n para wọn pọ̀ pé àwọn máa rárá tàwọn lọ́wọ́ láti múrú rẹ̀ wá, wọn ò lè múrú kùránì báyìí wá. Alukur'an èdè Lárúbáwá ni. Gbólóhùn kan bẹ tó ṣe pé ìmáàmù wa Ibn Kathir rahimahullah ó sọ fún wa nínú tírà rẹ̀ Tafsir Qur'an al-Azim. Ǹjẹ́ ó yé wa pé kí ni ìdí tí Ọlọ́run ọba fi sọ alukur'an tó ṣe ní Lárúbáwá, ikhtiyar al-arabiyya fún Qur'an al-Karim? Kí ló fà á tí Ọlọ́run ọba fi ṣe ní Lárúbáwá? Ó ní wa dhalika li anna lughata al-arab afsah lughat. Bẹ́ẹ̀ bá wò ẹ rí i pé èdè Lárúbáwá òun ní èdè tó ṣe pé ìfi ń jẹ́ èdè tó dán jù, tó dáa jù, tó ṣe pé bá a bá sọ, àwa náà rí i pé áá, èdè eléyìí kò sí àtakò ńbẹ̀. Èdè tó lálàáfíà jù, èdè tó gbàyè jù, èdè tó ṣe pé gbogbo ohun tá a bá fẹ́ sọ á lè fi sọ tí ò takora wọn náà ní èdè Lárúbáwá. Ihun tó fà tó ṣe pé Ọlọ́run ọba ó fi mú èdè Lárúbáwá ní èdè tó fi sọ Alukur'ani kalẹ̀ nìyẹn. Èyàn ó máa jẹ́ pé èdè Lárúbáwá èdè kan tó pàtàkì púpọ̀ ni. Látara kíni Ọlọ́run ọba fi sọ Alukur'ani kalẹ̀? Èdè yìí, èdè táwa náà gbọ́dọ̀ pàtàkì rẹ̀ ni. Tó bá ṣe pé Kùránì sọ̀kalẹ̀ pẹ̀lú rẹ̀, àwa náà gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ pàtàkì rẹ̀. Kí Ọlọ́run ọba kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bàbá kò lórí ìpele àkọ́kọ́ yìí nípa bí Alukur'an bó ṣe sọ̀kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá ti fi yé wa pé èdè tó pàtàkì ni. Ká bọ́ sórí pé èdè yìí náà ni èdè ta ni? Èdè Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn Lárúbáwá Ìran oríṣiríṣi ni wọ́n, tó ṣe pé ìran kọ̀ọ̀kan ló sì ní èdè rẹ̀. Àwọn Quraysh wà, àwọn Tẹ̀mímù wà, tó ṣe pé ìran làwọn náà nínú àwọn Lárúbáwá. Àwọn Qais wà, ìran làwọn náà. Àwọn Thaqif wà, inú ìran Lárúbáwá làwọn náà, tó sì ṣe pé ìran kọ̀ọ̀kan náà ló ní èdè tí ń sọ, ó láhàn wọn láhàn wọn. Àmọ́ Ọlọ́run ọba àgbà tí Ọlọ́run fẹ́ rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé Ọlọ́run wá gbé ànábì dìde látara ìran wo náà ni ìran tá a mọ̀ sí Quraysh, Qabilatu Quraysh, ìdílé Quraysh náà ni ànábì ti dìde. Ahọ́n wọn tó ṣe pé ahọ́n ti fi ń dáa jù nínú èdè Lárúbáwá, ahọ́n yìí náà ni ahọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì ò sọ èdè kan tó kọjá Lárúbáwá. Èdè ànábì náà ni Lárúbáwá, tá a fi mọ̀ pé Lárúbáwá èdè tó pàtàkì ni. Ìkànnà àwọn àfáà ń sọ fún wa pé man ahabba Allah, ẹni bá fẹ́ràn Ọlọ́run, ahabba rasulahu, yóò fẹ́ràn tani? Yóò fẹ́ràn òjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam. Wa man ahabba nabiyya, ẹni bá wá fẹ́ràn ànábì, ahabba al-arab, yóò ṣe kí ni? Yóò fẹ́ràn Lárúbáwá. Wa man ahabba al-arab, ẹni bá wá fẹ́ràn Lárúbáwá, ahabba al-arabiyyata, òun náà yóò wá fẹ́ràn èdè Lárúbáwá, allati biha nazala afdalul kutub, èdè Lárúbáwá tó ṣe pé òun ni tírà ti fi ń dáa jù lọ ó fi sọ̀kalẹ̀. Bá a bá fẹ́ràn Ọlọ́run, á fẹ́ràn ànábì. Bá a bá fẹ́ràn ànábì, á fẹ́ràn Lárúbáwá. Bá a bá fẹ́ràn Lárúbáwá, á fẹ́ràn èdè Lárúbáwá. Ìhun tá a fẹ́ lò ń bẹ̀ ni pé ǹgbà tá a ti fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, dandan náà ni ká fẹ́ràn èdè Lárúbáwá. Ẹ̀yin ò gbọ́dọ̀ kórìíra Lárúbáwá pé èdè wo. Bó bá sọ pé èdè wo, o ti sọ pé ànábì wo, o ti sọ pé ànábì wo. Bó bá sì ti sọ pé ànábì wo, o ti sọ pé Kùránì wo. Bó bá ti sọ pé Kùránì wo, ẹgbẹ́ ti ní tó Ọlọ́run wo. La ilaha illallah lẹ́ẹ̀gbẹ́dọ̀ fi ṣọ́ra pé tó àwọn nǹkan kan ń bẹ a fi ń ṣe ìjọsìn fún Ọlọ́run ni. Bẹ́ẹ̀yàn bá fẹ́ràn ànábì, yóò fẹ́ràn èdè Lárúbáwá. Àwọn àfáà àwọn tó fi yé wa pé wajadna lugata al-arab, ay wajadna li lugati al-arab fadla ala lugati jami' al-umam. A rí ọlá fún èdè Lárúbáwá lórí gbogbo èdè yòókù. Kí ni ohun tó fà á? Nítorí pé Ọlọ́run ọba ṣàpọ́nlé èdè yìí. Kí lọ́lọ́run fi ṣàpọ́nlé rẹ̀? Ọlọ́run fi Alukur'ani fi ṣàpọ́nlé rẹ̀, ó fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe àpọ́nlé rẹ̀. Bó bá wá rí bẹ́ẹ̀, á rí pé èdè kan ni tí Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ṣàpọ́nlé rẹ̀. Èdè tọ́lọ́run ṣàpọ́nlé rẹ̀ ní bọ́lọ́run bá ti ṣàpọ́nlé rẹ̀, kí làwa náà ṣe? Ó di dandan ká ṣàpọ́nlé èdè yìí, ó di dandan ká ṣàpọ́nlé rẹ̀. Èdè yìí, bá a bá wò, kò sí èdè tó jọ èdè Lárúbáwá nínú gbogbo èdè tí ń bẹ láyé. Èdè tó pé ni, èdè tó kún ni. Gbogbo ohun tá à ń fẹ́ sọnú ọ̀rọ̀ ló pèsè ẹnu èdè Lárúbáwá. Ìgbà táwọn ẹlẹ́kọ̀ọ́ tí wọ́n ṣàjọ pé irú gbólóhùn mélòó, iye gbólóhùn mélòó ní ń bẹ nínú èdè Lárúbáwá, wọ́n rí i pé gbólóhùn tí ń bẹ nínú èdè Lárúbáwá ó ju 12 mílíọ̀n lọ, mílíọ̀n 12, ó jù bẹ́ẹ̀ lọ. Bá a bá sì wá wo èdè yòókù, bá a bá wo English, a rí i pé ó kéré, àwọn gbólóhùn tí ń bẹ ń bẹ ó kéré sí gbólóhùn tí ń bẹ nínú èdè Lárúbáwá. Bá a bá tó àwo ti Faransé, Faransé gbólóhùn, iye gbólóhùn tí ń bẹ nínú Faransé ó kéré sí èyí tí ń bẹ nínú English. Èyí tí ń bẹ nínú English Ó kéré sí èyí tí ń bẹnu Lárúbáwá. Bàbá tó á wo àwọn èdè míì náà gẹ́gẹ́ bí Alimania, á tó wá rí i pé èdè tiwọn náà, àwọn gbólóhùn tí ń bẹ ńbẹ̀ ó kéré púpọ̀. Láfi rí i pé èdè Lárúbáwá èdè kan ni tó ṣe pé ó fẹ̀. Bàbá mú kẹ́límà ẹyọ kan, gbólóhùn kan ṣoṣo nínú èdè Lárúbáwá, gbólóhùn kan ṣoṣo yìí a lè máa fà á tó ṣe pé látara rẹ̀ àyìnmáyé gbólóhùn yóò padà jáde látara rẹ̀. Kí n má pèjúwe kan wá, ẹ mú gbólóhùn arọ̀fà, ẹ arọ̀fà. Bàbá gbàtà nǹkan nǹkan sí sàbúrà, ìyẹn tableau, a rí i pé arọ̀fà nǹkan mẹ́ta ló wà ń bẹ̀: ayin àti rọ́ àti fa. Arọ̀fà. Látara gbólóhùn yìí a tún lè ráwọn gbólóhùn míì gẹ́gẹ́ bí arọ̀fà, tààrọ̀fà, tààrọ̀fà, úrìfà, àlàárọ̀fù, àtàrífù, àlìrìfáànù, wàlmàrífàtù, wàlàárífù. Ẹ̀wọ̀n nǹkan látara gbólóhùn kan ṣoṣo, ẹ̀wọ̀n ohun tí mò ń pè jáde tó ṣe pé kò jọra wọn. Èdè Lárúbáwá èdè tó ṣe pàtàkì púpọ̀ ni, tó ṣe pé ẹ̀yin ò gbẹ́dọ̀ mọ́kọ̀. Ẹ̀kẹ́ta ń bẹ̀ náà ni pé èdè yìí lógàtú dinikum, èdè ẹ̀sìn wa ni. Bàbá wo ẹ̀sìn Islam, èdè tó ṣe pé ẹ̀yàn lè fi gbọ́ ẹ̀sìn yé, nítorí pé ẹ̀sìn yìí ò ní èdè kan. Lóòótọ́ gbogbo ọ̀ràn kọ̀ọ̀kan ló lédè rẹ̀ tá a fi ń sin lọ́hùn, ṣùgbọ́n téèyàn bá fẹ́ gbọ́ ẹ̀sìn Islam yé, àfi kó ṣe kí ni? Kó gbọ́ Lárúbáwá yé. Sheikh Islam Ibn Taymiyyah rahmatulahi alayhi, wọ́n sọ fún wa pé al-lughatul arabiyyatu minad-din, èdè Lárúbáwá tá à ń sọ yìí, minad-din, inú ẹ̀sìn lòun náà wà. Wa ma'rifatuha fardun wajib, ká mọ̀ èdè yìí ọ̀rọ̀ yẹn ni. Fa inna fahmal kitabi wa sunna fard, ká gbọ́ Kùránì yé, ká sì gbọ́ súnà náà yé, ọ̀rọ̀ yẹn ni. Wala yafhamani illa bi fahmi lughati al-arabiyya, a lè gbọ́ àwọn nǹkan méjèèjì yìí yé àyàfi ká gbọ́ kíni? Ká gbédè Lárúbáwá yé. Wa ma la yatimmul wajibu illa bihi fahuwa wajib. Ihun tó ṣe pé a lè ṣe àfi ká rí iná kó tó di pé àṣe, ó ti di ọ̀rọ̀ yàn, òun náà ti di ọ̀rọ̀ yẹn nìyẹn. Gbogbo ọ̀rọ̀ yẹn tó ṣe pé àfi ká rí nǹkan kan náà fi ṣe kó tó di pé a ṣe nǹkan ni, òun náà ti di kíni? Òun náà ti di ọ̀rọ̀ yẹn. Yẹn pé bàbá gbọ́ ẹ̀sìn yé, dandan ni ká gbọ́ ẹ̀sìn yé. Bàbá sì fẹ́ gbọ́ ẹ̀sìn yé, àfi ká gbọ́ kíni? Ká gbọ́ Lárúbáwá yé. Bàbá gbọ́ Lárúbáwá, a lè gbọ́ ẹ̀sìn náà yé. Nítorí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni Ọlọ́run, ará àwọn orípa láwọn ọ̀rọ̀ tó ṣe pé wọ́n sọ ọ̀rọ̀ sábẹ́ ọ̀rọ̀ yìí tó pọ̀ ní pé dandan ni kíni? Kẹ́yìn kó gbọ́ Lárúbáwá yé. Bẹ́ẹ̀yàn bá gbọ́ Lárúbáwá yé, yóò gbọ́ ẹ̀sìn yé. Gbogbo wàhálà wa pé ká gbọ́ Lárúbáwá yé, ká ka Lárúbáwá, kí ẹ̀sìn kó lè rọ̀ wá lọ́rùn ni. Lóòótọ́ èdè nǹkan ọ̀làjú ni, àǹfààní tó wà lára èdè ó pọ̀. Bẹ́ẹ̀yàn bá gbọ́ èdè, àǹfààní tó wà ń bẹ̀ ó pọ̀. Bá a bá gbé ti ẹ̀sìn gan sílẹ̀ ń pé tayé, àǹfààní ayé wà ń bẹ̀. Àmọ́ tayé kọ́ ni ohun tá a fi ń bára wa sọ ọ̀rọ̀ nísìn, ọ̀rọ̀ ẹ̀sìn ló kàn wá. Nítorí pé ohun tá à ń bá bọ̀ ni pé ta'allamul arabiyya, ọ̀rọ̀ Umar bin Khattab radiyallahu anhu pé ká kọ́ Lárúbáwá, fa innaha minad-din, Lárúbáwá yìí inú ẹ̀sìn náà ló wà. Ọ̀rọ̀ kan náà òun náà ni Sheikh Islam Ibn Taymiyyah àwọn tó fún wa ń pè èdè Lárúbáwá inú ẹ̀sìn ni. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ wo a máa wà àpèjúwe kan wá tá a fi rí i pé Èdè Lárúbáwá kò ṣe é yọ kó nínú ẹ̀sìn wa. Àwọn kankan ń bẹ, àwọn gbólóhùn kan ń bẹ lénìí, àárín nǹkan míì fi pààrọ̀ rẹ̀, tó ṣe pé bàbá sọ Lárúbáwá náà ni a fi sọ. Sheikh Adam Al-Ilory rahimahullah, Ọlọ́run kó bá ní kẹ́ wọn, wọ́n ṣa àwọn gbólóhùn kan jọ tó lé lórí 150, 150, tí wọ́n ṣàjọ láwọn gbólóhùn tó ṣe pé ó so pọ̀ mọ́ èdè Lárúbáwá inú tírà tí wọ́n pè ní Aslu Qaba'ili Yorùbá, pé bá a bá wo Yorùbá tá à ń sọ yìí, a rí i pé àwọn gbólóhùn kan ń bẹ tó ṣe pé látara Lárúbáwá ló ti wá. Àmọ́ àwọn èyí tó ṣe pé ó tan mẹ́ẹ̀sìn wa, ẹjẹ́ wò bá a bá mu látẹ̀rí àwọn ọjọ́ ìjọ ìthnain, àlìthnain Lárúbá máa ń sọ, kí ni Yorùbá máa ń sọ? Àtìní là ń sọ. Àthùlàthà, ìjọ àtàlátà là ń sọ. Àlàrùbíà, ìjọ àlàrùbá là ń sọ. Ẹ̀rí alhamis, ìjọ àlàmísì náà là ń sọ. Aljuma, ìjọ jimá là ń sọ. Kí lárí fi parọ́ rẹ̀? Lóòótọ́ nípi ilẹ̀ Yorùbá láwọn èdè wọn, àmọ́ lẹ́nìí mélòó nu wa ló máa pípé bí Yorùbá ṣe ń pè àwọn ọjọ́ lánàá? Ìsìláàmù dé, Ìsìláàmù wa lapa sí wa lára, Lárúbáwá lapa sí wa lára. Bẹ́ẹ̀ ni a tún láwọn gbólóhùn míì náà. Àsìkò alásàrì, alaasir ní Lárúbá ń pè, alásàrì là ń sọ. Àsìkò almagrib, magrib ní Lárúbá ń pè, kí là ń pè lẹ́nìí? Magrib náà là ń pè. Àlìṣà, ìṣá iná là ń sọ. Ẹ̀rí báwọn gbólóhùn ní ṣe wà lónìí. Àlàáfíà, àlàáfíà náà ni gbogbo wa ń sọ. Ẹ̀rí àlàáfíà là ń sọ. Àlìfìtínà, fìtínà là ń sọ. Ṣẹ̀rí nísìn tó ṣe pé àwọn gbólóhùn yìí bó ṣe wà lọ nìyẹn. Azakat, zaka là ń sọ. Ẹ wo àwọn nǹkan náà bó ṣe so mọ́ra wọn. Alhaj, Hajj náà là ń sọ. Àárín nǹkan mi fi pààrọ̀ rẹ̀ tí fi ń yé wa pé èdè kan ni tí ò ṣe já kó nu ẹ̀sìn. Ó so pọ̀ mẹ́sìn wa púpọ̀ tí ò ṣe já kó nu rẹ̀. Ó jẹ́ àwọn nǹkan mẹ́ta tá a fi mọ pàtàkì èdè Lárúbáwá. Alákọ̀ọ́kọ́ tá a kọ́ sọ náà ni pé èdè yìí, tá a bá fẹ́ mọ pàtàkì rẹ̀, á rí i pé Alukoran ó sọ̀kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá. Èkejì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èdè rẹ̀ náà ní Lárúbáwá. Ẹ̀kẹta náà ni pé ẹ̀sìn wa, èdè ẹ̀sìn wa náà ní Lárúbáwá. Ọ̀dà ó wá kù nǹkan ẹyọ kan nínú àwọn nǹkan táwọn fi bára wa sọ̀rọ̀. Bó o láṣẹ sọ èdè yìí di ohun tí yóò rọ̀ wá lọ́rùn, tí ó sì rọ̀ àwọn ọmọ wa lọ́rùn, tá a fi máa kọ́ èdè Lárúbáwá. Ìgbà tá a ti máa pàtàkì èdè yìí, tá a sì rí i pé a nídìí èdè yìí, bá a bá fẹ́ ṣe àdúrà nísìnyí, lóòótọ́ gbogbo èdè lọ́lọ́run ọba gbọ́, àmọ́ à ń fi Lárúbáwá fi ṣàdúrà. Bá a bá fẹ́ kírun, Lárúbáwá la fi ń kírun. Ẹ̀rí, Lárúbáwá la fi ń kírun. Á kà Fatiha, á kà súra kan pẹ̀lú Lárúbáwá ni. Bó o là ṣe ni wá kọ́ Lárúbáwá lénìí? Ẹ wo bá a ṣe sọ gbogbo rẹ̀ dà. Pàtàkì tá a fún Lárúbáwá ó kéré púpọ̀. Ire báwọn ọmọ wa bí wọ́n ṣe gbọ́ Faransé, báwọn ọmọ wa bí wọ́n ṣe gbọ́ English, báwọn ọmọ wa bí wọ́n ṣe gbọ́ Espanyol, bí wọ́n ṣe gbọ́ Alman, bí wọ́n ṣe gbọ́ Chinois, àwọn rí tà ń sá nìyẹn. Àwa kéré pàtàkì èdè Lárúbáwá, tó sì jẹ́ pé ohun tó pàtàkì ni. Akéré èdè yìí púpọ̀. Àsìkò mélòó la fúnlẹ̀ fún Lárúbáwá lẹ́ni fáwọn ọmọ wa? Ẹ wo báwọn lè kéwú ṣe rí. Kọ́mọ lọ lè kéwú lọ́dọ̀ wa bí n pé ọmọ ń lọ ṣeré ni. Àkàlẹ̀ kéwú sí nǹkan kan. Ẹ wo ya agogo táwọn ọmọ ń lọ léèwé. Ọmọ mi ní kú ní 7 heures, ó ti wà níléèwé ní 7 heures, láago 7. Bá a bá ní tó aago 8 nílé kéwú, Aago 9 nílé kéwú, aago 11 làwọn ọmọ ó ṣẹ̀ wá lè kéwú. Wàhálà táwọn àfáà ń ṣe lè kéwú ó pọ̀. Ọ̀dà inú pé àká kéwú kún tó sì jẹ́ pé ohun tá a gbẹ́dọ̀ kà kún ni. Ẹ wo ohun tá à ń ná sórí àwọn ọmọ lẹ́nu ìwé. Ẹni kálukú mọye tí ń san fáwọn ọmọ lẹ́nu ìwé. Èèlò ni wọ́n ní ká san lé kéwú? Bóyá àpò kọ̀ọ̀kan lórí ọmọ kọ̀ọ̀kan ó pọ̀ jù nìyẹn. Àárí san fáwọn àfáà nílé kéwú. A tún wá láwọn gbólóhùn tá a máa ń sọ. A sọ pé ṣe báwọn àfáà iṣẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, ṣe bí iṣẹ́ Ọlọ́run làwọn àfáà ń ṣe. Àbáfà bá ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣáfà ò ní jẹun, àfáà ò ní sanwó ilé, àfáà náà ò láwọn ọmọ tí ó mójútó àwọn ọmọ tiẹ̀ náà. Subhanallah. Ẹ wá wo ohun tá à ń san síléèwé fáwọn ọmọ. Ẹ wo bí lè kéwú ṣe rí. Bẹ́ẹ̀ bá délé kéwú míì, ibi táwọn ọmọ ti ń kéwú, ẹ̀rí ẹni ló kù làwọn ọmọ ń kéwú. Tọ́lọ́hún sì kẹ́ àwọn èèyàn tá a lè wo àwọn lè kéwú yìí lọ, ká lọ kan àga sílé kéwú fún wọn, ká lọ wo báwọn ọmọ ṣe ń ṣe gbà lè kéwú. Ẹlòmíì fọmọ sílé kéwú, kọ́dà kò débẹ̀ rí. Ó kàtí ẹran ilé kéwú ń bẹ ládùúgbò ń bẹ, máa lọ, ọmọ sì ń lọ lè kéwú bí ọdún 2, ọdún 3, àmọ́ òbí ọmọ mi rí kó tiẹ̀ yọjú wá pé mi ni bàbá alágbájá. Subhanallah. Ẹ wo bá a ṣe ṣe lé kéwú, bá a bá sì fàyè lẹ̀, wàláhì àdúà kéwú làwọn ọmọ yìí fẹ́ kà sí wa lórí. Wọn ò lè ka mathematics sí wa lórí, wọn ò lè ka physics sí wa lórí. Kò sí ohun tí wọ́n lè kà inú tí wọ́n lọ kọ́ yìí lẹ́yìn kéwú. Ẹja pàtàkì kéwú lẹ́nìí. Kéwú tí ohun tó tóbi ni kéwú lọ́dọ̀ wa ní Benin lẹ́nìí. Kéwú ti kó ní bó ṣe wà lánàá àti láwọn yunifásitì. Ó wà lájàṣẹ́, ó wà ní Sakété, ó wà ní Wẹ̀rẹ̀, ó wà ní nọ́ọ̀ Júgù, Paraku, bó ṣe wà lọ nìyẹn ní Kútọ́nù, tó ṣe pé bí nǹkan ṣe ń lọ ń bẹ̀, wọ́n nídìí ìrànlọ́wọ́ láti lè fi gbé ògo fún èdè Lárúbáwá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tó yẹ ká ṣe, ká dá sí láti lè fi pàtàkì èdè yìí. A ṣe fún Lárúbáwá, èdè ẹ̀sìn wa ni, ẹ̀sìn wa là ń ṣe fún. Débi pé tẹ́lómi bá gbọ́ pé àwọn eléyìí Lárúbáwá ni, ojú tí ó fi wò wọ́n ò ní dáa, nítorí pé Lárúbáwá ni wọ́n, èdè Lárúbáwá ni wọ́n ń sọ, tó sì ṣe pé èdè Àlùkùránì ni, èdè ànábì ni, èdè ẹ̀sìn ni. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí, ẹja máa wo àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ká fi máa mọ kí ló yẹ ká ṣe pẹ̀lú èdè Lárúbáwá. Èdè Lárúbáwá, bá a bá tiẹ̀ rí pé tó àwọn ọmọ wa ò fẹ́ lọ lè kéwú, a lè gbà fà sílé tá a sì máa tọ́jú wọn, máa san owó tó dáa fún wọn, tí wọ́n máa kọ́ àwọn ọmọ wa ní kéwú. Gbogbo ẹ ti rọrùn lénìí. Ibi táyé wa rọrùn dé, Sunna TV Yorùbá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo ètò tí Ọlọ́run ọba tò fún wa. Àwọn èèyàn ń pè wá lẹ́lòmíì tí ń sọ pé tó ọdún orí òun, òun ò lérò pé òun tún lè kéwú láyé òun, àmọ́ pẹ̀lú ètò Sunna TV Yorùbá, òun náà ti ń dẹni tí ń kéwú, tí ń má yàtọ̀ láàrin alif àti bá. Ṣe bí wàhálà kan ni wọ́n ṣe ń bẹ̀, ṣe bówó ni wọ́n ń ná, ṣe bí wàhálà kan ni wọ́n ń ṣe. Èwo làwa náà fẹ́ ṣe? Kí la fẹ́ ṣe kalẹ̀? Àwọn kan ní í ṣe léyìí kalẹ̀. Kí làwa náà fẹ́ fi ran èdè Lárúbáwá lọ́wọ́? Ẹja bira wa. Èdè Lárúbáwá nídìí wa. Ẹ̀rí ká gbá àwọn ètò kalẹ̀ lọ́dọọdún láti lè máa fi ran èdè Lárúbáwá lọ́wọ́, láwọn kọ̀ǹkù léríṣiríṣi, láwọn kàdó, ká máa gbé kalẹ̀ pé eléyìí fún èdè Lárúbáwá ni. Yóò jẹ́ kí àwọn ọmọ wa pàtàkì èdè Lárúbáwá. Bàbá ti pàtàkì rẹ̀, àwọn ọmọ náà ò ní pàtàkì rẹ̀. Ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tí ó dájú ni pé èdè Lárúbáwá yìí, èdè kan ni tí ò ní kú láyé.
Gbogbo èdè ni ó máa kú díẹ̀díẹ̀, ni ó sì máa tán díẹ̀díẹ̀. Àmẹ́dẹ̀ Lárúbáwá, àdéhùn tí Ọlọ́run Ọba ṣe ni pé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Dájúdájú àwọn Ọlọ́run Ọba la sọ Al-Qur'ani kalẹ̀. A sì ti sọ fúnra pé èdè wo lọ́lọ́run fi sọ kalẹ̀? Lárúbáwá lọ́lọ́run fi sọ kalẹ̀. Tó ṣe pé Ọlọ́run sì ṣàdéhùn, wa inna lahu lahafidhun. Dájúdájú àwa Ọlọ́run a máa ṣàmójútó rẹ̀. Ọlọ́run ṣàmójútó èdè yìí, èdè tí ò ní kú láéláé, tí ò ní tán láéláé ni. Gbogbo èdè yòókù yóò máa tán. Ẹ̀yin ẹ wo Yorùbá lásán tá à ń sọ. Ṣé bí wọ́n ṣe sọ Yorùbá lánàá bẹ́ẹ̀ là ń sọ lónìí? Tí fi ń yé wa pé èdè ń fà sẹ́yìn. Àbá Lárúbáwá, Lárúbáwá ò ní kú o, kò sì ní tán, yóò máa bẹ lọ ni. Bó bá wá rí bẹ́ẹ̀, ẹja pàtàkì rẹ̀. Àwọn ẹni Ọlọ́run wọ́n máa ń pàtàkì èdè Lárúbá púpọ̀. Kódà ẹlòmíì yóò wọ́n ń lo ọmọ. Kánà bùnú Umar yadribu waladahu, nítorí pé ó ṣì nǹkan sọ nínú èdè Lárúbáwá, yóò jẹ ọmọ rẹ̀ níyà. Àwọn ọ̀ka kúnlé ni ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ á mójútó èdè yìí. Èyí jẹ́ ihun tá a fẹ́ fi bára wa sọ ọ̀rọ̀ lónìí náà ni ọ̀rọ̀ Umar bin Khattab radiyallahu anhu: ta'allamu al-arabiyyata fa innaha min ad-din. Ẹ kọ́ èdè Lárúbáwá, ẹ mọ̀ pàtàkì èdè Lárúbáwá, ẹ ràn èdè Lárúbáwá lọ́wọ́, ẹ dúró ti èdè Lárúbáwá. Nítorí kíni? Èdè Lárúbáwá yìí inú ẹ̀sìn ni o. Ihun tẹ́ ẹ bá ṣe fún èdè yìí, ẹ̀sìn lẹ ṣe fún, á sì gba ẹ̀san rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́wọ́n Ọba. Kí Ọlọ́wọ́n Ọba abẹ́ mọ́ṣà fún ẹnìkọ̀ọ̀kan wa ṣe, mọ́ṣà ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Tó èyí táwa ní náà là ń ná yìí sí ìdí èdè Lárúbáwá. Èyí tí ẹnìkọ̀ọ̀kan wa náà tá a bá ní, ẹja ná fún èdè Lárúbáwá. Ọlọ́wọ́n Ọba yóò san wá ní ẹ̀san rẹ̀, á bá ẹ̀san rẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́wọ́n Ọba. Níjọ́ tá a bá déwájú Ọlọ́run, tí Ọlọ́run bá ń pín ẹ̀san, kí èdè Lárúbáwá náà kó wà nù tó ṣe pé ẹ̀san èdè Lárúbáwá rèé, bẹ́ẹ̀ ni kò ṣe fún Ọlọ́run Ọba. Mọ́jà déwájú rẹ̀ Ọlọ́run Ọba kó lóun ràn wá ṣẹ́. Gbogbo àwọn tí wọ́n wà nílé Sunna TV Yorùbá láti ibi tó ti bẹ̀rẹ̀, Ọlọ́run má ṣàbánisẹ́ nìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀. Iléeṣẹ́ náà iwájú iwájú náà ni kó máa lọ, Ọlọ́run ò ní jẹ́ ó padà sí ẹ̀yìn. Àwọn Dr. wa Abdulrahim Shitu Thani, atọrọ fún wọn, atọrọ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò náà. Ọlọ́run yóò sẹ́ni kọ̀ọ̀kan ní ẹ̀san rẹ̀ o. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.